Àràmàǹdà kàyééfì wípé ọṣẹ ń hó jáde látinú àpáta. Kí lohun tó fà á gan-an? Yàtọ̀ sí wípé àpáta Ìyámàpó ya dànù léyìí tó fa ìkáyàsókè tó tún jẹ́ ohun kàyééfì tó ń ya àwọn èèyàn lẹ́nu tó wáyé lọ́jọ́ 7 oṣù kẹfà ọdún yìí, kò mà tán síbẹ̀. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé òkè Ìyámàpó ló ti bẹ̀rẹ̀ sí ní pọ àwọn nǹkan jáde síta tó dàbí ọṣẹ tó ń hó ṣùkùṣùkù bí ìgbà tí èèyàn bá da ọṣẹ sínú omi láti fi fọ aṣọ. Ọ̀pọ̀ èèyàn sọ wípé bóyá òkè náà bínú ni. Bẹ́ẹ̀ làwọn kan sọ wípé ìṣẹ̀lẹ̀ mánigbàgbé kàyééfì ní ìṣẹ̀lẹ̀ mánigbàgbé yìí tó jẹ́ kàyééfì ńlá nítumọ̀ tá a bá fojú wò ó dáadáa. Ohun tó ń ṣẹlẹ̀ ní òkè Ìyámàpó nílùú Ìgbẹ́tì yìí ó mà kọ sísọ. Láìpẹ́ yìí ní àwòrán àti fọ́nrán kan káàkiri ojú òpó ayélujára tó ṣàfihàn bí ẹ̀yà àwọn òkè náà, ìyẹn àpáta, bó ṣe ń ya lulẹ̀, tí ohun tó dàbí kùrukùru bí eruku funfun tó sì ń tú jáde lálá láti ara àpáta náà. Gbogbo àwọn èèyàn bẹ̀rẹ̀ sí í sá kíjokíjo, èrò wìtìwìtì nílùú Ọ̀yọ́ nílùú Ìgbẹ́tì láti lọ́ọ́ wo ohun tó ń ṣẹlẹ̀ àrà mérìíìírí tó ń wáyé ní òkè Ìyámàpó. Bó tilẹ̀ jẹ́ wípé ẹ̀kúnrẹ́rẹ́ ìdí tí wọ́n ṣe ń pe ibẹ̀ ní Ìyámàpó ń bọ̀ láìpẹ́ yìí láti ìkànnì Yorùbá Gidi, tá a máa gbé yín rìnrìn àjò délùú Ìgbẹ́tì àtohun tó ṣokùnfà tí wọ́n fi ń pè òkè yìí ní Ìyámàpó. Ṣùgbọ́n ibẹ̀ kọ́ la fẹ́ yà sí lónìí. Ohun tó fà á tí òkè yìí tó fi ya lulẹ̀, ìyẹn àwọn àpáta náà tó fi ń ya lulẹ̀, yàtọ̀ sí wípé ó ya lulẹ̀, tí àwọn ẹ̀yà ara àpáta kọ̀ọ̀kan náà ń ya tí ò sì fi mọ́ síbẹ̀ tó tún wáá di wípé ó ń hó ẹṣẹ. Òun gan lohun tá a fẹ́ bójú wò. Ṣàdédé làwọn èèyàn nílùú Ìgbẹ́tì bógun ta lọ́jọ́rú ọjọ́ 11 oṣù kẹfà nígbà tí wọ́n tún rí ohun tó tún ń tú jáde látinú àpáta Ìyámàpó lákòókò tí òjò ńlá bẹ̀rẹ̀ sí ní rọ̀ nílùú náà. Lẹ́yìn ìgbà tí àpáta náà tó ti ń ya, òjò ò tí ì rọ̀ láti fi mọ àwọn kàyééfì ohun mérìíìírí tó tún ṣì kù lẹ́yìn nípa àpáta Ìyámàpó. Àfi ìgbà tí òjò ńlá bẹ́ sílẹ̀ lọ́jọ́rú ọjọ́ 11 oṣù kẹfà, gbogbo àwọn ará àdúgbò náà ní ẹnu bẹ̀rẹ̀ sí máa yà wọ́n ní kété tí wọ́n rí gbogbo omi àti ọ̀gbàrá tí ó bẹ̀rẹ̀ sí máa po ọṣẹ sójú. Èyí kọjá wípé omi ọ̀gbàrá tàbí iṣan omi náà bó ṣe lágbára tó ló jẹ́ kó máa dìpọ̀ bí ọṣẹ o. Ohun tó dàbí àwọ̀ funfun ó ń dàpọ̀ máwọn omi tó ń ṣàn káàkiri débi wípé bí àwọn èèyàn ṣe ń bù ú tí wọ́n ń sọ aṣọ síbẹ̀ ló ń hó bí ọṣẹ. Ibo ni ọṣẹ ti wá? Ṣókè ni àbí òjò ọṣẹ ló rọ̀? Àbí kẹ̀ Elédùmarè rọ̀ òjò ọṣẹ sílẹ̀? Nígbà tí wọ́n máa tọpinpin, tí wọ́n tọ ipasẹ̀ ṣe ìwádìí níbi tí omi náà ti ń ya wá ni wọ́n rí i pé ara àpáta Ìyámàpó èyí tó ya òun náà ni àwọn ọṣẹ yìí ti ń ru jáde wá. Kí leléyìí? Irú àrà mérìíìírí wo rèé? Fọ́nrán tó ń káàkiri ojú òpó ayélujára lọ́jọ́rú làwọn èèyàn ti ń pariwo wípé káwọn oníṣẹ̀ṣe dìde. Ẹ wàá gbọ́, èrò àwọn kan ni wípé agbára tó sodo sínú ohun tó jẹ́ kàyééfì àrà mérìíìírí rèé tó ṣókùnkùn sí ẹ̀dá alààyè. Báwọn kan ṣe ń pè é wípé ìyanu ńlá gbáà rèé, táwọn kan ń sọ wípé àrà mérìíìírí agbára ìṣẹ̀dá lohun tó ṣẹlẹ̀, làwọn kan ń sọ wípé ó ní ìtumọ̀ tá a bá ń sọ̀rọ̀ nípa ìmọ̀ sáyẹ́ǹsì. Èyí ló mú wa kàn sí ẹnìkan tó jẹ́ onímọ̀ nípa ìmọ̀ ẹ̀rọ àti sáyẹ́ǹsì. Ó ṣàlàyé ohun tó wáyé sí àpáta náà. Onírúfẹ́ ìyòròmọ́gbà kan tẹ́lẹ̀yìnbó ń pè ní weathering tó jẹ́ ìyàdànù, ìyẹn sheeting, tàbí ìbáwọ̀, ìyẹn exfoliation, lohun tó ṣẹlẹ̀ sí òkè Ìyámàpó, kì í ṣe ohun tó ní í ṣe pẹ̀lú ìṣẹ̀ṣe rárá. Ó ní irú ìṣẹ̀lẹ̀ tó wáyé ní òkè Ìyámàpó yìí jẹ́ ohun tó ṣeé ṣe kó wáyé tá a bá ń sọ̀rọ̀.
Nípa ìmọ̀ ẹ̀rọ àti sáyẹ́ǹsì, ó fi ìdí ẹ̀ múlẹ̀ pé ìmọ̀ ẹ̀rọ sáyẹ́ǹsì fìdí ẹ̀ múlẹ̀ dáadáa, ìyẹn ìmọ̀ sáyẹ́ǹsì, wípé irú àwọn ìṣẹ̀lẹ̀ báyìí máa ń ṣẹlẹ̀. Ó ní káwọn èèyàn má pọntí ilé kí ohun tí ò tọ́ láti máa sọ wípé bóyá òkè yìí bínú tàbí agbára kan ló sodo sínú ẹ̀ tàbí Ìyámàpó ó fẹ́ yíra padà lóhun táwọn èèyàn ti ń gbé kiri. Ìlú Ìgbẹ́tì ní ìpínlẹ̀ Ọ̀yọ́ lọ́jọ́ kẹfà ọdún 2025 tá a wà yìí ní ìṣẹ̀lẹ̀ náà ti wáyé nígbà tí àwọn awẹ́ àpáta bí wọ́n ṣe ń ya dànù kúrò lára òkè náà láìsí wípé ẹnìkankan fọ́ tàbí wọ́n gbé ẹ̀rọ kan wá láti wáá fi fọ́ àpáta náà tàbí dáná lé orí àpáta. Ṣàdédé ní àpáta yẹn, ìyẹn àwọn awẹ́ àpáta náà, ni wọ́n ń ya dànù fúnra wọn táwọn nǹkan sì ń ru jáde bíi erukuru funfun àti kùrukùru. Onímọ̀ nípa ọ̀rọ̀ sáyẹ́ǹsì náà sọ wípé ó ṣeé ṣe kó jẹ́ wípé nígbà tí ìyàdànù tá a tún mọ̀ sí sheeting, ìbáwọ̀ tá a mọ̀ sí exfoliation ń wáyé lára àpáta náà ló fà á tí ohun tó jọ bí ọṣẹ tá à ń sọ yìí tó ń tú jáde láti inú àpáta. Onímọ̀ ẹ̀rọ náà fìdí ẹ̀ múlẹ̀ pé kì í ṣe ọṣẹ lohun tó ń tú jáde o. Ó ní àwọn èròjà kan tó wà nínú àpáta náà tó farasin bí eruku funfun tó ń tú jáde nígbà tí àwọn báàsì àpáta náà, ìyẹn rock slab, ń ya dànù lohun tó ń tú jáde. Ó ní ó ṣeé ṣe kí àwọn ohun àlùmọ́ọ́nì tó wà nínú àpáta yìí kété tí wọ́n fara kanra pẹ̀lú omi òjò, òun ló fà á tí wọ́n fi bẹ̀rẹ̀ sí máa hó bí ọṣẹ jáde. Èrò àwọn onímọ̀ sáyẹ́ǹsì ọ̀hún ni wípé ohun tó ń tú jáde lára Ìyámàpó yìí kì í ṣe ọṣẹ, ó kàn rí bí ọṣẹ ni. Ó ní ó ṣeé ṣe kó jẹ́ ọ̀kan lára àwọn ohun àlùmọ́ọ́nì tó ṣeé ṣe kó jáde látinú eruku àpáta tó jáde látara Ìyámàpó ní àkókò tí awẹ́ àpáta náà ń ṣí dànù, léyìí tó jẹ́ pé wọ́n ní ohun tí wọ́n ń pè é ní arájọ̀lọ̀ tẹ́lẹ̀yìnbó ń pè ní talc, tó jẹ́ àpáta tó máa ń ráni lọ́wọ́ bí ọṣẹ tó sì máa ń jọ̀lọ̀ lọ́wọ́. Ìdí rèé tí wọ́n fi ń pè é ní àrájọ̀lọ̀. Onímọ̀ ẹ̀rọ náà sọ wípé lára àwọn ohun àlùmọ́ọ́nì míì tún wà tó lè mú ọṣẹ híhó wá tí wọ́n bá rò pọ̀ mọ́ omi. Ó ní irú àlùmọ́ọ́nì bẹ́ẹ̀ ni wọ́n ń pè ní àlùmọ́ọ́nì onípẹ̀ẹ́, ìyẹn serpentine minerals. Bákan náà ló ní ohun tó wáyé yìí ó jẹ́ ohun tó nílò ìwádìí ìjìnlẹ̀. Bákan náà, ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ti kéde wípé iṣẹ́ ìwádìí ti bẹ̀rẹ̀ kíkún lórí ohun tó wáyé ní ara òkè Ìyámàpó nílùú Ìgbẹ́tì. Wọ́n kéde wípé wọ́n ti kó àwọn ìsọ̀rí pé kí àwọn onímọ̀ nílé ẹ̀kọ́ gíga fásitì nílùú Ìbàdàn lọ sí ibi tí ìṣẹ̀lẹ̀ náà ti wáyé láti lọ́ọ́ wo ohun tó ṣẹlẹ̀ kí wọ́n ṣèwádìí lọ́rìn kìnìún. Bákan náà, ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ti ní kí àwọn èèyàn ìlú Ìgbẹ́tì níjọba ìbílẹ̀ Ọlọ́runṣògo má ṣe káyà sókè lórí àpáta Ìyámọ̀pó tó ń yọ eruku lálá. Ọ̀pọ̀ èèyàn ló ti ń sọ pé ìjàm̀bá volcano ló ṣẹlẹ̀ lórí òkè Ìyámọ̀pó, àmọ́ onímọ̀ ìjìnlẹ̀ kan nípa nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ilẹ̀, Taofeek Adébáyọ̀, ti ṣàlàyé wípé ohun tó ṣẹlẹ̀ lórí òkè náà kì í ṣe volcano rárá. Adébáyọ̀ tó jẹ́ olùkọ́ ní fásitì ìpínlẹ̀ California lórílẹ̀‐èdè Amẹ́ríkà sọ pé ìyòrò àpáta táwọn olóyìnbó ń pè ní weathering nìkan tó ṣẹlẹ̀ lórí òkè náà. Wọ́n ní èyí kì í ṣe volcano léyìí tó mú káwọn èèyàn máa káyà sókè. Wọ́n ti wá bẹ̀rẹ̀ iṣẹ́ ìwádìí kíkún lórí ìṣẹ̀lẹ̀ náà. Nínú àtẹ̀jáde tí kọmíṣánná fún ètò ìròyìn ní ìpínlẹ̀ Ọ̀yọ́, Ọmọọba Dọ̀tun Oyèládé, fi síta ṣàlàyé pé ìjọba ti bẹ̀rẹ̀ àyẹ̀wò nípa ohun tó ṣẹlẹ̀ ní àpáta náà. Ó ní kò tó ohun tí àwọn èèyàn Ìgbẹ́tì máa máa bẹ̀rù lé lórí. Gẹ́gẹ́ bí Oyèládé ṣe sọ, àwọn akọ́ṣẹ́mọṣẹ́ láti àjọ OYSMIDA tó ń rí sí ohun àlùmọ́ọ́nì inú ilẹ̀ nípìnlẹ̀ Ọ̀yọ́ lábẹ́ àkóso olórí wọn Ọ̀gbẹ́ni Bíọ́dún Òní ti lọ síbi òkúta náà. Ó ní àyípadà tó ń bá àpáta yìí ní í ṣe pẹ̀lú ooru burúkú tó ń mú láti oṣù kejì sí ìkarùn-ún ọdún yìí. Ó ní èyí ló fà á tí àpáta náà fi ń sán tó sì ń ṣí èèpo tí apá kan rẹ̀ sì ń ya. Ó ní ìyẹn Ní ìdí abájọ tí àpáta fi ń gbọ̀n rìrì. Kọmíṣánná ètò ìròyìn nípìnlẹ̀ Ọ̀yọ́ ló ṣàlàyé bẹ́ẹ̀. Lẹ́yìn ìwádìí ohun tó ṣẹlẹ̀, a sì máa mú ẹ̀kúnrẹ́rẹ́ àbájáde ìwádìí náà wá sétí ìgbọ́ yín láti lè mọ kúlẹ̀kúlẹ̀ ohun tó wáyé àti ìdí tí ohun tó jọ bí ọṣẹ tó ṣe ń hó jáde, tó ń tú jáde látinú àpáta Ìyámọ̀pó, àti ibi tí ọṣẹ náà ti wá, irú ẹ̀yà àlùmọ́ọ́nì tó jẹ́, gbogbo ẹ̀ pátá la máa mú wá sétí ìgbọ́ yín. Ẹ̀yin náà láǹfààní láti sọ èrò àtojú ìwòye yín lórí ìròyìn yìí. Olúwarẹ̀mílẹ́kùn Elégbèdé ló ṣe àkójọpọ̀ ìròyìn fún ìkànnì Yorùbá Gidi TV.
Bàbá Aládò, ọmọ àgbáhùn lálá tí ń pàṣẹ ògùn warawara. Bíná bá rómi, àgbàgbé ilé tó fẹ́ jó. Bẹ́ẹ̀ tó bá rómi, àgbàgbé ariwo tó fẹ́ pa. Bí ṣòro bá fojú kan bàbá Aládò, gbogbo gànàgànà ara àṣòro á sì balẹ̀ pẹ̀sẹ̀. Bí ìgbà ògùn náà bá bọ́ sómi tó dákẹ́jẹ́, kí ni ìṣòro tó sọra ẹ̀ di ọ̀rẹ́ ìmùlẹ̀ sí Ọlọ́run? Àìsàn wo ló ń ṣe ọ́ tó ń lọ tó ń bọ̀ tó ní dandan lá ọ̀run oṣù ní àparò kú sí? Bàbá Aládò fúnra ẹ̀, ẹkùn ọkọ̀ òkè, ògbóǹtarìgì nínú ká fi ewé àti egbò tú ọ̀pọ̀lọpọ̀ sílẹ̀. Bàbá Aládò fúnra ẹ̀ ó ti dé láti abúlé Aládò, ìlú olórílẹ̀ méje ní ìlú Ìbàrìbà.
Ó ṣe pàtàkì kó o tètè kàn sí bàbá Aládò. Wọ́n bá yín fojú inú fojú àgbà wo tí ń yọ yín lẹ́nu lágọ̀ọ́ ara pẹ̀lú àwọn irinṣẹ́ ìgbàlódé. Ẹ má sì gbàgbé àwọn egbòogi wa tó gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba, Lego herbal mixture àti Osconto capsule. Èyí tẹ̀ ń rírà láwọn fámásì káàkiri. Ẹ máa pe bàbá Aládò 08028121088.
100,000 subscribers, ẹ ṣe mi o. Ẹ̀yin family wa lórí YouTube, ẹ ṣé o. Appreciation. Yeah, man.
Bí irúgbìn ṣe ń dàgbà, Ọlọ́run ní ẹ jẹ́ kí daddy mummy ẹ ṣeun tẹ́yìn ń bomi rin.
Ẹ̀yin fans mi, ẹ ṣé o.
Yorùbá Gidi ń dàgbà o, Ọlọ́run ní ẹ jẹ́ kí ọgbọ́n rí wa kọ́, Ọlọ́run mà ló ń dún.
Mo dúpẹ́, ṣeun ṣeun o.
Brothers, sisters, ẹ ṣeun, daddy and mummy, ẹ ṣeun, ẹ̀yin onígbọ̀wọ́ wa, ẹ̀yin lẹ ń bomirin wá. 100K subscribers, thank you, ẹ ṣeun.
Lórí YouTube.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa mọ̀mọ́ mọ́re, àwa mọ̀mọ́ mọ́re, àwa mọ̀mọ́ mọ́re o.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Ẹ̀yin ṣàlẹ̀ rí wa wò, tẹ́ ń like, ẹ tún comment, ẹ ṣe tẹ́ ń bá wa pín ká.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Láti 2022 tá ti ń bá bọ̀ ó, tọpẹ́tọpẹ́.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Ẹ̀yin ṣàlìyàn wa, àwa náà ní tiyín.
100,000
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Àwa mọ̀mọ́ mọ́re, àwa mọ̀mọ́ mọ́re o.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Àwa màmá mọ́re, àwa màmá mọ́re.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Igi kan ò lè dágbó ṣe láyé, igi kan ò lè dágbó ṣe rárá.
Never. Ibo.
Bá ò bá rẹ́ni fẹ̀yìntì, bí ọ̀lẹ làárí, ènìyàn láṣọ tiwa tọ́lọ́run ló fún wa.
Ènìyàn boni lára jaṣọ lọ.
Yorùbá Gidi TV ń dúpẹ́.
Ẹ ṣé gan.
Thank you.
Ẹ ṣé púpọ̀ o.
Ẹ ṣé gan.
Gbogbo ọmọ Yorùbá.
Ẹ mà ṣe ń wá.
Ẹ ṣé gan.
100,000 subscriber o.
Ẹ ṣé gan.
100K subscribers.
Ẹ̀yin lẹ gbé wá débẹ̀.
Ẹ ṣé gan. Ẹ ṣé gan.
Ẹ̀yin olùfẹ́ wa kárí ayé o.
Ẹ ṣé gan.
Ẹ̀yin lẹ gbé wá débẹ̀.
Ẹ ṣé gan.
Ibi adé lónìí, ẹ̀yin ni.
Ẹ ṣé gan.
Ẹ ṣé ẹ̀yin onígbọ̀wọ́ wa.
Ẹ ṣé gan.
Ẹ̀yin supporters, àdúpẹ́dúpẹ́.
Ẹ ṣé gan.
Gbogbo family. Ẹ ṣé o.
Ẹ ṣé gan.
Ẹ ṣé ẹ̀yin onígbọ̀wọ́ wa.
Ẹ ṣé gan.
Ah, Yorùbá Gidi ń dúpẹ́ sẹ́.
Ẹ ṣé gan.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ́wà yìí, máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá.